Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ tán pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá like Fuji dáadáa, pàápàá Saheed Òṣùpá, ẹ jẹ́ kí n tún sáré já yín sí nǹkan kan. Saheed Òṣùpá live performance lélẹ́yìí tí wọ́n ṣe ní O2 Arena nílùú Ìlọrin. Nínú àwọn live Òṣùpá tó jẹ́ pé àgbọ́ má lè lọ má lè gbàgbé live Òṣùpá tó Òṣùpá ṣe tó dùn mọ̀rànyìn mọ̀rànyìn bí oyin, nínú ẹ̀ ní live yìí wà. Ìlọrin ló ti ṣe. But nǹkan mẹ́ta kan ó ṣẹlẹ̀ nínú live yìí tí mo fẹ́ pe attention wa sí. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ wo live yìí, kẹ́ ẹ farabalẹ̀ wo live yìí dáadáa láti bẹ̀rẹ̀ títí dópin. Kẹ́yìn náà máa drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Alákọ̀ọ́kọ́, òun ni bọ̀bọ̀ jazzman yẹn. Ẹlẹ́ẹ̀kejì, the saxophonist. Then ẹlẹ́ẹ̀kẹta, the guitar guy. Ṣẹ́rí combination àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nínú live yìí o, ọmọ, is a top notch combination wọn yẹn, ó bad gan. Tó bá jẹ́ pé Òṣùpá gan kì í ṣe pé àgbà òǹkọrin ni, ọmọ, àwọn guys yẹn wọ́n máa ó máa off ni. Òṣùpá gan máa wọ off ni pẹ̀lú nǹkan tí wọ́n play fún Òṣùpá lọ́jọ́ yìí. Ọmọ, ó bad gan. Live yìí ó dùn. Tí n bá ń gbọ́ báyìí, ó máa ń gbé mi tàbáyé ni. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, Gist Entertainment ni o. Ẹ bá mi click lórí subscribe button, ẹ bá mi like, ẹ bá mi share. Ẹ má gbàgbé, ẹ drop comment yín sábẹ́ comment section video. Kí lẹ rí sí live performance Òṣùpá ní O2 Arena nílùú Ìlọrin? Ó yá, ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀ síwájú sí i.
Ẹni dúró má ní retí pẹ̀lú òkú ẹ̀gbọ́n kan balẹ̀. Kò lè gbàjà mọ́. Kò lè gbàjà mọ́. Kò lè gbàjà mọ́. Ọdún ọdẹ tán, ọdẹ tán, ọdẹ tán, òwe ṣọ́tìrì, ṣọ́tìrì. Bóyá kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀, ó kò ní dá. Kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀. Ẹ̀jẹ̀ mi kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀, ó kò ní dá, kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀. Ẹsẹ̀ mi kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀, kò ní dá, kò sára àti ilẹ̀. Tí mi náà, mo lè ní kí n dúró, mo lè dúró, kí n dúró, mo lè dúró, kí gìtá máa dún. Mo ti gbọ́ ìlú òsínú nígbà yìí. Èmi pé bàbá wa sún yá ṣe lórí ìlú. Mo pé bàbá wa sún yá ṣe lórí ìlú. Àwọn ọmọ ikú sọ ìṣàtúnṣe mi. Èyí tó yẹ mí. Èyí tó yẹ mí o, ògùn rẹ̀ àgbẹ̀dẹ. Tí mọ́tọ́mọ́tọ́ bá ṣe bí ọba, ìjọba rẹ̀ lọ́wọ́ mi. Tí sàbẹ̀ bá ṣe bí eré, tó bá ṣe bí eré, tó bá ṣe bí eré, ìṣòro rẹ̀ fún wọn. Òṣè. Òṣùpá sáwù làwà. Òṣùpá sáwù rẹ̀ sáwù.
Tí ló fi sọ ìdí. Mo ti gbọ́ mi dé. Mo ti gbọ́ mi dé o tí ló fi sọ ìdí. Èmi pé dé bàbá Súlíà ṣe lọ́lọ́ ìlú.
Sọ́rí ìró kò lè ṣe.
Mo ti gbọ́ mi dé. Ẹni dúró máa ń retí pẹ̀lú ìjòkó ẹ̀mọ́ kan balẹ̀. Kò lè gbàjà lọ. Kò lè gbàjà lọ. Ìwà kò lè gbàjà lọ. Ọdún ọdẹ tán. Ọdẹ tán. Ọdẹ tán.